Ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa pé
The word of God make us to understand that
àwọn ènìyàn mi ń kú lọ
my people fail
nítorí pé wọn ò ní ìmọ̀.
because they lack knowledge.
Ọlọ́run ní àwọn ènìyàn mi ń ṣègbé lọ
My people perish
nítorí pé wọn ò ní ìmọ̀.
for they lack knowledge.
Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
You are going to give thanks to God that God thank you
Ọlọ́run ṣe o. Mo wà níbi tí màá ti gbọ́rọ̀ Ọlọ́run.
that I'm in the place to listen to the word of God.
Ó darí mi síbi tí màá ti gbọ́rọ̀ rẹ̀.
You directed me to the place I will listen to your word.
Àdúrà ọpẹ́ lẹ́nu wa.
Let us appreciate God by praying to God the Lord Jesus Christ.
Lórúkọ Jésù, Ọlọ́run ṣé.
But I give thanks to you for directing me to the right place to listen to your word.
Alágbára ò ṣé. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó fún wa láti wà lórí ilẹ̀.
But I give glory to you, I give honor to you, for you are the Lord.
Tá ó ti gbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run mà ṣe.
Thank you, Lord.
Ọlọ́run mà ṣe.
Thank you, Lord Jesus.
Ọlọ́run mà ṣe.
Thank you, Lord.
Gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ á kọrin yìí.
Let us sing this song.
Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni. Ọ̀rọ̀ rẹ̀ ìyè mà ní o.
Ìgbàlà ni o. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú mi kí n lè ṣe rere. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni. Ọ̀rọ̀ rẹ̀ ìgbàlà ni o. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú mi kí n lè ṣe rere.
Ọ̀rọ̀ rẹ̀ ó ìyè ni. Ọ̀rọ̀ rẹ̀ ìyè mà ní o. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú mi kí n lè ṣe rere.
Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni. Ọ̀rọ̀ rẹ̀ ìyè mà ní o. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú mi kí n lè ṣe rere.
Ẹ̀mí èṣù kì í fẹ́ kí èèyàn gbọ́rọ̀ Ọlọ́run.
The spirits of the devil don't want you to listen to the word of God.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let's talk to God.
Ẹ̀mí ẹ̀ṣẹ̀ tí ò fẹ́ kí n gbọ́rọ̀ Ọlọ́run.
The spirit of sin that don't want me to listen to the word of God.
Ẹ̀mí ẹ̀ṣẹ̀ tí kì í jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run nítumọ̀ sí ènìyàn.
The spirit of the sin that will not make the word of God to have meaning to mankind.
Olúwa bá wa pa ẹ̀mí ẹ̀ṣẹ̀ run láàrin wa.
Father, destroy it in our midst today in Jesus' name.
Ẹ̀mí ẹran ara bá wa parun láàrin wa.
The spirit of the flesh. Father, destroy it in our midst.
Wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ rẹ̀.
Come and teach us your word.
Àdúrà.
Prayer.
Jésù.
Lord Jesus Christ, all the spirit of sin that will not make us to listen to your word on your word and meaning to us, Father, destroy it today.
Olúwa, bá wa pa ẹ̀mí ẹ̀ṣẹ̀ run. Bá wa pa ẹ̀mí òkùnkùn run. Ẹ̀mí òkùnkùn tí ò kí ń jẹ́ kéèyàn gbọ́rọ̀ Ọlọ́run.
Father, all the power of darkness that will antagonize the word of God tonight, Daddy Lord, destroy it.
Bá wa pa, bá wa pa. Gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ ká pe ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀.
Let's invite the spirits of God.
Jésù náà wọ́n lọ.
Jesus Christ said he's going,
Òun máa rán ẹ̀mí mímọ́ sí wa.
that he's going to send his Holy Spirit to us and give us understanding of sin, in righteousness, in judgment.
A máa fi òye yé wa ní ti ẹ̀ṣẹ̀, ní ti òdodo, ní ti ìdájọ́. Ibi tí ò bá ti sí ẹ̀mí mímọ́, àwọn ẹ̀mí burúkú máa ń ba bẹ̀ jẹ́.
Where there is no spirit of God, the evil spirit will destroy that place.
Ẹ jẹ́ ká porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Let's call the name of Jesus Christ one time.
Agbára ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sórí ilẹ̀ yìí.
The power of Holy Spirit descend to this land.
Wá fi òye ọ̀rọ̀ Ọlọ́run yé wa.
Come give us the knowledge of your word.
Má jà wá bí lásán o.
Don't let us come here in vain.
Má jà gbọ́fà lọ́lé o.
Don't let us be shot with arrow.
Àwọn ọmọ wa tá a wá bí nítorí wọn, bá wa tún ayé wọn ṣe pẹ̀lú ọ̀rọ̀ rẹ.
Our children that were here because of them. Father, take care of their life with your word.
Àwọn ní ògo wa ọ̀la.
They are our future glory.
Àwọn ní èso ọ̀la
They are the future fruits
tó máa tún orílẹ̀-èdè yìí ṣe.
that will take, amend this nation.
Sọ agbára ẹ̀mí mímọ́ kalẹ̀.
Descend the power of Holy Spirit.
Ṣe àwọn ọmọ yìí ní ológo.
Make them the glorious children.
Àwa òbí náà ṣe wá lóbi tó ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́.
We, the parents, make us the parents that will teach the children.
Ó yá gbàdúrà lórúkọ Jésù.
Pray. Holy Spirit of God, we need you, especially in our midst.
Agbára ẹ̀mí mímọ́.
The power of Holy Spirit, Father, descend into our midst today.
Agbára ẹ̀mí mímọ́. Agbára ẹ̀mí mímọ́. Ó yá sọ̀kalẹ̀.
In the name of Jesus Christ.
Ó yá sọ̀kalẹ̀.
Let the Spirit of God take control of everything.
Ó yá sọ̀kalẹ̀. Ẹ wá gbàkóso.
All the children, give them their glory.
Ẹ wá gbàkóso. Ẹ wá gbàkóso.
Father, give us the Spirit to train them in the way of the Lord.
Ẹ wá gbàkóso. Ẹ wá gbàkóso. Ẹ wá gbàkóso.
Father, let them be in you.
Ẹ wá gbàkóso. Ẹ wá darí wa.
Come and direct us, Lord.
Gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Bàbá wa, ẹ gbọpẹ́ wa.
Amen.
A dúpẹ́ lọ́wọ́ yín pé wọ́n fi àyè gba ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run wa, ẹ gba àyè wa.
Amen.
Lẹ́ẹ̀kan sí, ní ti ẹ̀ṣẹ̀, ẹ dáríjì.
Amen.
Bí a bá rí ipá kan tàbí agbára kan tàbí ẹ̀mí kẹ́mi kan láyìíká àti àyídè, Olúwa, ẹ bá wa pa wọ́n rẹ́.
Amen.
A sá ti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n ó sá jáde pẹ̀lú ìbẹ̀rù wọn. Gbogbo ẹ̀yin ẹ̀mí àṣòdì sí Kristi, ẹ̀yin ẹ̀mí èṣù tẹ máa ń dí àwọn èèyàn létí sí ọ̀rọ̀ Ọlọ́run láàrin wa, ó yẹ parẹ́.
Amen.
Òye ọ̀rọ̀ Ọlọ́run ẹ fi yé gbogbo wa.
Amen.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó láàrin ìṣẹ́jú díẹ̀.
Let's be seated for some minutes.
Kókó ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ náà.
The topic of the word that we are going to listen to now, it says, "Lord,
Olúwa, ṣe mí lóbìí tó ń tọ́ ọmọ."
make me a parent that trains the children."
Inú mi dùn pé àwa òbí pọ̀ níbí yìí gan.
I'm so delighted that we have many parents here now.
Ojúṣe tí Ọlọ́run gbélé àwa òbí lọ́wọ́
The duty that God gave to the parents
ni ká tọ́ àwọn ọmọ wa sí ọ̀nà Ọlọ́run.
is to train our children in the way of the Lord.
Tó o bá bímọ
If you give birth to a child
tí o ò bá tọ́ ọmọ sọ́nà Ọlọ́run,
and you don't train them in the way of God,
tó o bá rán ọmọ níwèé,
if you don't send them to school,
má gbàdúrà kó dọjọ́ alẹ́.
don't pray that you live long.
Ọjọ́ alẹ́ ò ní dáa.
That's your future is not so good.
Ọlọ́run dẹ̀ máa béèrè
And God will ask you
ẹ̀jẹ̀ àwọn ọmọ wa lọ́wọ́ wa.
the blood of our children from us.
Ọlọ́run sọ fún wa nínú ìwé mímọ́.
God told us in the Holy Bible, the book of Ephesians,
Éfésù. Ó fi yé wa pé ká kọ́ àwọn ọmọ wa.
make us to understand to train our children.
Éfésù orí 6 ẹsẹ̀ 4.
Ephesians 6 verse 4.
Ó ní ká kọ́ wọn lẹ́kọ̀ọ́
That we should train them in the lesson.
àti ìkìlọ̀ Olúwa.
We should teach them and give them the warning of God.
Ká má mú àwọn ọmọ wa bínú.
That we should not get them angry.
Òbí tí ò bá ṣe ojúṣe rẹ̀ lórí ọmọ.
Any parent that failed their duties over the children,
Òbí tí ò bá tọ́mọ sọ́nà Ọlọ́run.
any parent that refuses to train their children in the way of God,
Òbí tí ò bá rán ọmọ níwèé.
any children that do not give their child good education,
Irú òbí yẹn ó mú ọmọ ẹ̀ bínú.
such parents are making their children to get annoyed.
Ọlọ́run fẹ́ ká kọ́ àwọn ọmọ wa.
God wants us to train our children.
In fact, tá a bá jẹ́ òbí gidi, tá a bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gidi, ohun táyé dà lónìí,
If a good parent, if a good minister of God, what the world have become today, what the youth have become today,
ohun táwọn ọ̀dọ́ dà lónìí, kò ní múnú wa dùn.
It's not make us to be happy.
Tá a bá wọnú ayé lónìí, à á rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ògo ọ̀la
We should look at the world today. We see many future glory
tó ògùn olóró ti yà wọ́n ní wèrè.
The hard drug and make them to go derail. They are mad.
À á rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ògo ọ̀la tí ẹ̀mí àgbèrè ti báyé wọn jẹ́.
Many future glory that the spirit of fornication have destroyed their life.
Àwa òbí yìí la sì fà á
And it is caused by the parents
àti àwa ìránṣẹ́ Ọlọ́run.
and the minister of God.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ wà níbí,
You minister of God that are here now,
ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wáyè fáwọn ọ̀dọ́.
please let us give time for the youth.
Ẹ jẹ́ ká wáyè fáwọn ọmọ kéékèèké
Let's give room to the little children
láti máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
to teach them the word of God.
Bíbélì fi yé wa nínú ìwé Òwe orí 22
The Bible makes us understand that in the book of Proverbs, chapter 22, ẹsẹ̀ ìkẹfà.
verse 6. Ó ní tọ́ ọmọdé ní ọ̀nà tí ó tọ́.
Train the child in the way they should go.
Tọ́mọ náà bá dàgbà tán, ọmọ náà ò ní yẹ̀ kónú ẹ̀.
When the child grows, such child will not derail from the world.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn ọmọ yìí ní ọ̀la wa.
I want you to know that those children are our future.
Àwọn ní ọ̀la ìlú wa.
They are the future of our city.
Àwọn ní ọ̀la orílẹ̀-èdè.
They are the future of this nation.
Mo wọnú ayé nígbà tó ní rí báyìí,
I look at the world. When today is like this, how is tomorrow going to be?
báwo lọ̀la ṣe máa rí? Tí n bá rí àwọn ọ̀dọ́ tí wọ́n ń wọ aṣọ tí ò yẹ,
If I see some youths, they are putting on unpleasant clothes.
tí wọ́n ń ṣerun tí ò yẹ,
They are doing something that is not good.
tí wọ́n ń ṣàgbèrè, ó máa ń jẹ́ ìbànújẹ́ fún èmi.
They are fornicating. It gives me sorrowful heart.
Inú mi ò kí ń dùn torí pé ògo ọ̀la ni.
I'm not so happy about that because they are the glory of the future.
Ọlọ́run ní àwọn ènìyàn mi ń ṣègbé
God, the Bible said, "My people perish for they lack knowledge."
nítorí pé wọn kò ní ìmọ̀. Ọlọ́run ní àwa òbí ti kọ òun.
God said we parents, we have rejected him.
Òun sì máa kọ àwọn ọmọ wa.
And he's going to reject our children.
Àwa òbí tá a wà níbí,
With the parents that are present here today,
ẹ jẹ́ ká jẹ́ àpẹẹrẹ tó dáa fáwọn ọmọ wa.
Let's be a good example for our children.
Ẹ jẹ́ ká fi ìpìlẹ̀ tó dáa lélẹ̀ fáwọn ọmọ wa.
Let's lay down a good foundation for the children.
Àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ṣàìgbọràn sí Ọlọ́run nínú Deuteronomy
The people of Israelites that disobey God in the book of Deuteronomy
orí 28
chapter 28, Verses 18.
verse 18. Ọlọ́run ní ègún ni fún ọmọ inú wọn.
That curse be the child of their belly.
Tó o bá gbọ́ràn,
If you don't obey,
ègún máa wá sórí àwọn ọmọ rẹ.
A curse is coming upon your children.
Bàbá tó bá ń ṣe ṣìnà,
The father that is fornicating,
ègún máa wá sórí àwọn ọmọ rẹ̀.
there will be curse upon their children.
Màmá tó bá ń ṣe ṣìnà,
Mommy that is fornicating, curse will be upon the children.
ègún máa wá sórí àwọn ọmọ rẹ̀. Bàbá tó bá ń mutí tó le,
The father that is taking alcoholic,
ègún máa wá sórí àwọn ọmọ rẹ̀.
there will be curse upon their children.
Bíbélì fi yé wa pé ègbé ni fẹ́ni tó jí lówùúrọ̀
The Bible makes us to understand that woe unto he that wake up early in the morning, that are running after the alcoholic,
tó ń lépa ọtí tó le tó sì wà nínú rẹ̀ títí di alẹ́.
And they are there till night.
Bíbélì sọ̀rọ̀.
The Bible spoke.
Ó ní fi ọtí tó le sílẹ̀ fún ẹni tó múra tán láti ṣègbé
Leave the alcoholic to the person that is ready to perish, and to the wine
àti ọtí wáìnì fún onínú bíbàjẹ́.
For he that got being destroyed.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ayé wọn ò fẹ́ bàjẹ́.
Many children, Their life don't want to be destroyed, but it's caused by the parents.
Àwọn òbí yìí la fà ó. Ọlọ́run wá sọ fún àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ṣàìgbọràn.
And God told the people of Israelites That disobey,
Ọlọ́run ní ègún ni fún ọmọ inú wọn.
That caused us the child of their belly.
Mo gbàdúrà.
I pray.
Ègún òbí máa ré kò lórí wa.
The curse of the parent will be wiped away from us.
Ní ẹsẹ̀ 41.
Verses 41.
Ọlọ́run ní wọ́n á bímọ ọkùnrin.
God said they are going to give birth to a male child.
Wọ́n á bímọ obìnrin.
They will give birth to a female children.
Ọlọ́run ní gbogbo wọn ló máa lọ sóko ẹrú.
That all they are going to slavery land.
Ìtumọ̀ ẹ̀ ni pé ọmọ ò ní múnú òbí dùn.
The meaning is this. The children will not make their parents to be happy.
Àwa òbí tá a fẹ́ kí ọmọ múnú wa dùn,
We parents that we want our children to make us happy,
tí a fẹ́ kí ọmọ jáyọ̀ fún wa,
that we want our children to be joy for us.
ẹ jẹ́ ká mú ní òkúnkúndùn
Let us take it as an important issue
láti tọ́ àwọn ọmọ wa sí ọ̀nà Ọlọ́run.
to train our children In the way of God.
Tá a bá wọnú ayé lónìí, olè pọ̀ níta, Olè pọ̀ níta.
If you look at the world today, there are many robbery. There are many thieves outside there.
Yahoo yahoo náà pọ̀ níta.
We have many Yahoo guys outside there.
Kí ló fà á?
What caused this?
Ìdílé ló bàjẹ́
The family got destroyed.
ní olè fi pọ̀ níta.
That is why we have many robbers outside.
Ní yahoo fi pọ̀ níta.
That is why we are having many Yahoo outside there.
Lọ́kàn ò fi balẹ̀.
That is why we don't have rest of mind.
Ẹ jẹ́ á tọ́ àwọn ọmọ wa.
Let us train our children.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ìránṣẹ́ tí Ọlọ́run lò yìí
I give thanks to God over this man that God is using
láti máa kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ bọ́n ṣe yin Ọlọ́run, bí wọ́n ṣe ń fi ohun èlò gbé Ọlọ́run ga.
to be training the children how to praise God, How they use instruments to exalt God.
Ògo ni fún Jésù lókè.
Glory be to the Lord Jesus Christ in the highest.
Ògo ni fún Jésù lókè.
Glory be to the Lord Jesus Christ in the highest.
Ògo ni fún Jésù lókè.
Glory be to the Lord Jesus Christ in the highest.
Gbogbo ẹ̀yin akọrin ẹ̀mí tẹ́ ẹ wà níbí,
You choristers that are here, what God wants is this.
ohun tí Ọlọ́run fẹ́ ni pé kẹ́ ẹ máa fi orin ẹ̀mí gbé Ọlọ́run ga.
Use the spirit, the song of the Spirit to exalt God.
Ìyẹn ni akọrin ẹ̀mí mímọ́.
That is when you are singing the song of Holy Spirit.
Ọ̀pọ̀lọpọ̀ akọrin lónìí,
Many choristers today, they are smokers of ends.
afagbó ni wọ́n o. Ọ̀mùtí ni wọ́n.
They are drunkards.
Kódà olóògùn ni wọ́n.
They are evil. They are into charms.
Ìwọ akọrin tó wà nípò bẹ́ẹ̀ yẹn,
You choir that you are in that position, Go and change today.
lọ yí padà. Jẹ́ mímọ́.
Repent and be holy.
Ìwọ tó o fẹ́ kọrin fún Ọlọ́run,
You that you want to sing for God, Be holy.
jẹ́ mímọ́. Tó o bá jẹ́ ọ̀mùtí, Bíbélì sọ fún wa.
If you're drunkard, The Bible told us that
Ọ̀mùtí kan ò ní jogún ìjọba Ọlọ́run.
no any drunkard will take part in the kingdom of God.
Tó o bá jẹ́ alágbèrè.
If a fornicator,
Ọ̀pọ̀lọpọ̀ akọrin alágbèrè ni wọ́n.
many choir today, they are fornicators.
Ẹ̀mí èṣù máa ń rí ọ̀dọ̀ wọn lò.
Our spirit of the devil used them a lot.
Ẹ̀mí èṣù máa ń gbọ̀dọ̀ wọlé.
Our spirit of the devil used them a lot.
Nítorí pé ẹ̀mí èṣù fẹ́ràn orin gan-an.
Because the spirit of the devil loves song so much.
Akọrin gbọ́dọ̀ jẹ́ mímọ́.
The chorister must be holy.
Ọlọ́run sọ fún Ábúráhámù.
God told Abraham, Abraham,
Ábúráhámù, máa rìn níwájú mi kó o sì pé.
walk before me and be perfect.
Ọlọ́run lóun máa gbé májẹ̀mú òun kalẹ̀
God said He's going to establish His covenant within him and Abraham.
láàrin òun àti Ábúráhámù. Ọlọ́run lóun máa sọ di púpọ̀.
God said He's going to increase, multiply him.
Ọlọ́run ní ọba máa tinú ẹ̀ jáde.
God said King is coming to him,
Ṣùgbọ́n kó rìn ní pípé.
but let him walk perfectly.
Ẹ̀yin akọrin, ẹ má bàyé jẹ́.
You choristers, don't destroy this world.
Ẹ̀yin akọrin, ẹ má bà ìjọ jẹ́.
You choirs, don't destroy the church.
Ẹ máa fi orin gbé Ọlọ́run ga.
Use your song to exalt God.
Ẹ máa fi orin fa ògo Ọlọ́run sọ̀kalẹ̀.
Use your song to draw down the hand of the glory of God.
Ẹ jẹ́ mímọ́.
Be holy and read your Bibles.
Kẹ́ ẹ sì máa ka Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ akọrin ka Bíbélì.
Many choir, they don't read Bibles.
Ẹ máa ka Bíbélì.
Read your Bibles
Ẹ sì máa múra bí ọmọlúàbí.
and dress decently.
Ẹ máa múra bí ọmọlúàbí.
Dress decently.
Ẹ máa wọṣọ bí ọmọlúàbí.
Put on your clothes like a decent person.
Aṣojú Ọlọ́run lẹ jẹ́.
You are an ambassador for God.
Mo gbàdúrà fún yín.
I pray for you.
Àtèmi àti yín.
You and I, we shall inherit the kingdom of God.
Gbogbo wa máa déjọba Ọlọ́run. Ọ̀run láti fẹ́ gba èrè wa.
We are going to be rewarded in heaven.
Bíbélì sọ fún wa nínú Fílípì orí 3 ẹsẹ̀ 20.
The Bible told us that in the book of Philippians, chapter 3, verse 20,
Ó ní ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run.
that our own home is in heaven,
Níbi tá a gbé fojú sọ́nà fún.
where we are looking forward to for the return of Jesus Christ our Lord.
Fún ìpadàbọ̀ Jésù Olúwa wa. Ayé kì í ṣe tiwa.
This world is not our home.
Àwa kọ ìtàn ni.
We are here to write the story.
A sì máa gba èrè wa lọ́run.
And we are going to receive our reward in heaven.
Gbogbo apáta ẹ jẹ́ á gbọ́ràn sọ́lọ́run lẹ́nu.
We all let us obey God.
Ẹ jẹ́ á máa ṣèfẹ́ Ọlọ́run.
Let us do the will of God.
Ẹ jẹ́ á máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run.
Let us follow the word of God.
Ọlọ́run sọ̀rọ̀.
And God spoke.
Ẹnikẹ́ni tó bá kọ ìmọ̀ tòun sílẹ̀
Whoever that rejects his knowledge in his thoughts,
nínú èrò rẹ̀, Ọlọ́run náà máa filẹ̀ fún iyè ríra.
God said he's going to leave them for foolishness.
Kó máa ṣe ohun tí ò tọ́.
They will be doing unrighteous things.
Tó o bá ti fi ọ̀rọ̀ Ọlọ́run sínú èrò rẹ, iyè rẹ máa ra.
If you don't use the word of God into your thoughts, you will lack knowledge.
Wàá máa ṣe ohun tí ò tọ́.
You'll be doing unpleasant things.
Àwa abiyamọ, ẹ jẹ́ ká dúró ká gbàdúrà yìí.
We parents, let us stand up and pray this prayer.
Olúwa, má jẹ́ kí ọmọ di ẹrù ẹkún fún mi.
Oh God, don't let my children to cause me to cry.
Má jẹ́ kí ọmọ bà ojú mi jẹ́ láyé.
Don't let my children disgrace me in this world.
Lò mí láti tọ́ ọmọ sọ́nà Ọlọ́run.
Use me to train my children in the way of God.
Ó yá, gbàdúrà.
Prayer, Lord Jesus Christ.
Lórúkọ Jésù Olúwa. Lò wá láti tọ́ ọmọ sọ́nà Ọlọ́run.
I pray for the grace to train my children in the way of God.
Má jẹ́ kí ọmọ di ẹrù ìbànújẹ́, ẹrù ẹkún.
Don't let my children cause me to cry. Don't cause my children to cause me sorrow.
Má jẹ́ kọ́mọ di ẹrù ẹkún lé wa lórí.
But I give me the strength and wisdom to train them in the way of God.
Gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Níparí ọ̀rọ̀ mi,
In conclusion of my word,
àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run sọ kíkan fún ọ.
the people of Israel, God told them something.
Ọlọ́run náà máa ba èso wọn jẹ́.
God said He's going to destroy their vineyard.
Òun máa fi ìgbẹ́ rẹ́ wọn lójú.
He's going to use excavator to rub their faces.
Gbàdúrà kan ìpéré.
Pray this one point of prayer.
Olúwa, má jẹ́ kí ọmọ ba ojú mi jẹ́.
Don't let my children disgrace me.
Má jẹ́ kí ọmọ ba ojú mi jẹ́.
Don't let my children disgrace me.
Lò mí láti tọ́ ọmọ.
Use me to train them.
Má jẹ́ kí ọmọ di ẹ̀gbin lé mi lórí.
Don't let my children to bring shame to me.
Ó yá, gbàdúrà.
Prayer.
Lórúkọ Jésù Olúwa.
Father, in the name of Jesus Christ, Father, I pray that my children will not disgrace me.
Má jẹ́ kọ́mọ ba ojú wa jẹ́ o.
They will not bring shame to me.
Lò wá láti tọ́ ọmọ o.
Use me to train my children.
Má jẹ́ kí ọmọ ba ojú wa jẹ́ o.
Don't let my children disgrace me.
Gbọ́ àdúrà.
Father, don't let them put me to shame.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Olúwa gbọ́pẹ́ wa. Ẹ ṣe àmín ni.
Àmín Jésù.
Ọ̀rọ̀ Ọlọ́run dáa ju orin ayé lọ. Olúwa gba yín wa.
Àmín Jésù.
Bíbélì sọ fún wa pé
The Bible told us that
ibi tẹ́mi Olúwa wà,
where there is Spirit of God, there is lies of the power.
ibẹ̀ lágbára wà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé agbára rẹ̀ ń bẹ lórí ilẹ̀ yìí.
God, we appreciate you that your power is on this land.
Ẹ̀mí rẹ̀ ń bẹ lórí ilẹ̀ yìí.
Your spirit is here.
Bíbélì sọ̀rọ̀.
The Bible said He sent His word and healed them and delivered us from destruction.
Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀. Ó sì mú wa lára dá. Ó sì gbà wá kúrò nínú ìparun. Ọ̀rọ̀ tó gbọ́ yìí, á yọ ayé rẹ kúrò nínú ìparun.
The word you have heard will deliver your life from destruction.
Á yọ àwọn ọmọ rẹ kúrò nínú ìparun.
We save your life, your children's life from destruction.
Á yọ ìdílé rẹ kúrò nínú ìparun.
We deliver your family from destruction.
Lẹ́yìn ayé, èmi àti rẹ á jogún ìjọba Ọlọ́run.
After this world, you and I, we shall inherit the kingdom of God.
Á fi ìjọba Ọlọ́run ṣeré jẹ́.
The kingdom of God shall be our portion.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Ọlọ́run wa.
In Jesus' name, our Lord. Amen.
Pàtẹ́wọ́ ńlá fún Jésù. Ayọ̀ ń bẹ lọ́run o, torí ẹlẹ́ṣẹ̀ tó ronú pìwàdà.